Ìgbà tí wọ́n ti kéde mi gẹ́gẹ́ bí olùjáwé olúborí nínú ètò ìdìbò ìpínlẹ̀ Kwara ni mo ti bẹ̀rẹ̀ sí í rojọ́. Ẹ̀ẹ̀karùn-ún rèé, àmọ́ mo dúpẹ́, mo padà gba ìdáláre. Ẹ̀yà ẹ kú oríire o. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan tó wà ní ìlú Àbújá ti gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ pé Rukayat Shittu, olùdíje sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara láti ṣojú ẹkùn Owódé Onírin lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), ló jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2023. Ní ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2023 ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, èyí tí wọ́n fi yí ìdájọ́ ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò padà. Ṣáájú ní ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò ní ilé-ẹjọ́ gíga ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara ti ní ìbò tó gbé Rukayat Shittu wọlé kò parí, tí wọ́n sì ní kí wọ́n tún ìbò náà dì ní àwọn ibùdó ìdìbò kan. Olùdíje lẹ́gbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) Abdullahi Yunusa Magaji ló wọ́ Rukayat Shittu lọ síwájú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò pé Rukayat kọ́ ló wọlé ìdìbò náà. Adájọ́ Adémọlá Enikuomehin tó ṣáájú ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta náà ti ṣáájú gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún 2023 pé kí àtúndì ìbò wáyé ní àwọn ibùdó ìdìbò kan. Èyí ló mú kí Rukayat pe ẹjọ́ kòtẹ́milọ́rùn láti fi tako ìdájọ́ náà, tó sì ní kí ilé-ẹjọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé òun ni òun jáwé olúborí níbi ètò ìdìbò ọ̀hún. Àwọn aráàlú àgbègbè ẹkùn ìdìbò tí Rukayat ti jáde ní ọmọbìnrin náà ti ń kọ́kọ́ ń tọ́jú àwọn èèyàn pé nítorí náà ni ipò náà ṣe tọ́ sí i. Ẹjọ́ tí àwọn adájọ́ Nàìjíríà ń gbọ́ lọ́dún ju ti àpapọ̀ ẹjọ́ tí orílẹ̀-èdè US, UK àti France ń gbọ́ lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ tuntun náà, Rukayat Shittu nínú àtẹ̀jáde kan tó fi sórí ìkànnì Twitter rẹ̀, ó ní ìdájọ́ ti fòpin sí gbogbo awuyewuye tó ń wáyé lórí ètò ìdìbò tó gbé òun wọlé. Rukayat Shittu ní láti ìgbà tí òun ti gbégbá orókè gẹ́gẹ́ bí olùdíje ní ẹgbẹ́ òṣèlú APC nínú oṣù kẹfà ọdún 2022 ni òun ti ń ti ilé-ẹjọ́ kan bọ́ sí òmíràn. Ó ní láti ilé-ẹjọ́ gíga ni òun ti bẹ̀rẹ̀ lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn títí tí àwọn fi dé ilé-ẹjọ́ tó ga jùlọ lórí ta ni ojúlówó olùdíje tí àwọn ọmọ ẹgbẹ́ dìbò yàn níbi ètò ìdìbò abẹ́nú. Ó ní gbogbo ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tí ó fún òun ní ìrírí láti mọ ìpèníjà tí àwọn adájọ́ Nàìjíríà ń kojú àti pé ẹjọ́ tí wọ́n ń gbọ́ pọ̀ púpọ̀. Ó wáá rọ àwọn ọmọ Nàìjíríà láti máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀ka ètò ìdájọ́ nítorí iṣẹ́ tó wà lọ́rùn wọn pọ̀ ju ohun tí àwọn èèyàn kan ń rí ní ìta lọ. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ẹkùn rẹ̀ fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún un láti ìgbà tí ètò ìdìbò náà ti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. Àtìlẹ́yìn tí àwọn ènìyàn Owódé Onírin ṣe fún mi kò kéré rárá, tí mi ò sì lè kó iyán wọn kéré rárá, gẹ́gẹ́ bí ó ṣe sọ. Ó ní ìfarajìn, àtìlẹ́yìn àti ipa tí Gómìnà AbdulRazaq kó lórí ẹjọ́ náà kò kéré rárá. Ta ni Rukayat Shittu gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ń béèrè láti mọ̀? Ọdún 1996 ni wọ́n bí omidan Rukayat Shittu, tí ó sì jẹ́ ẹni ọdún 26, 26 years lọ́wọ́ báyìí. Ó kàwé gboyè nílé ẹ̀kọ́ ilé-ìwé gíga National Open University ní Nàìjíríà. Ó jẹ́ ọmọ bíbí ìlú Mọ̀yán ní Owódé Onírin ní ìjọba ìbílẹ̀ Asa ní ìpínlẹ̀ Kwara ní àárín gbùngbùn Nàìjíríà ni ó ti jáde wá.